Ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní date, gbogbo yín lè mọ̀ wípé ọkùnrin tó bá ṣẹ̀ṣẹ̀ fẹ́ fẹ́ obìnrin báyìí, wọ́n máa ṣe báwọn máa sáré tẹ̀lé lẹ́yìn ni. Bó ṣe ń ṣe sí mi gan nìyẹn. Tí máa fẹ́ gbé bá àbá mi gbé, tí máa fẹ́ gbá ah.
Wo, ó yé òun ni, torí pé ó mọ̀ pé àṣẹ wà lọ́wọ́ ẹ̀. Ó mọ̀ pé tóun bá ta fẹ́lẹ́fẹ́lẹ́, òun máa kó sí kànga ni, so he has to take care of you.
Ó ti yé mi báyìí. Ah, ó ti yé mi báyìí.
Ah, ó gbọ́dọ̀ gbọ̀n lé ẹ.
Òun gan ló pè mí, ó dàn. Hello, darling. Wo, mi ò wá okay o. I miss you, of course. Ṣé ibi iṣẹ́ ló ṣe wà ní? Okay. What? Really? Really? Kí ni yẹn? Oh no. Eh, kí ló tún ṣe báyìí náà, ọkọ mi? How many times ni ti sọ fún ẹ wípé tó bá ní surprise fún mi, má máa sọ fún mi lórí phone. Eh, ibẹ̀ lọ́kàn mi máa wà náà. Ó yá, tell me, what is it? Oh. No, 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 no. But I need. I can't wait to see it. So right away, máa kúrò ní shop nsìn. Tó bá dìrọ̀lẹ́, àwọn máa lock up. Hmm? All right, darling. Can't wait to see you, love. Miss you. Mwah. Love you.
Adùn ìyàwó ló ń rí yẹn.
Wo wo, ó tẹ̀ tí fẹ́ fìfẹ́ pa mí báyìí, kò yé mi mọ́ o.
Ọ̀rẹ́, I'm so happy for you. Èṣù òkúkú níbàfẹ́ ọwọ́ àtọkọ ẹ̀jẹ̀ lágbára Ọlọ́run.
Àmín o. Ẹ wo, whenever I hear his voice like this, ó máa dà pé I feel so happy. Á dà pé mo ò ní ìṣòro kankan ní ayé yìí.
Ó tiẹ̀ lè ní, ó lè ní.
Sáyìn pé o wà pẹ̀lú right person nìyẹn o.
Wo, kò lè yé jáde sọ́la. Ṣé mo pé òun ṣe bẹ̀rẹ̀ ni, kò tiẹ̀ tí ì ríbi sọ ẹrù ẹ̀ kalẹ̀ sí. Àwa làwa jọ wà ní same setting, àwa ló lè jọ yé. Wo, ó jẹ́ má fa àkókò ẹ̀ ṣòfò, kó tètè kí Ṣẹ́gun mọ́lẹ̀, kó fún lọ́rùn pa, kó tètè jẹ́ kó
Ẹ̀yin màá lẹ́nu owó múlẹ̀ tí ọmọ ẹ jọ.
Ọ mo ti gbọ́ ẹnu ẹ̀.
Táyọ̀, wá bá mi kó drink. Báwo ni? Kí ló ṣẹlẹ̀? Ọkọ mi ńkọ́?
Ọkọ mi kọjá rẹ̀, ó ní kí n ṣe sùúrù. Mo lọ́kọ mi dà.
Ẹ take care easy, ma. Kò sí problem, take care easy.
Don't you dare tell me to take it easy. Where is my husband?
Wọ́n lead the team wa lọ face àwọn ní fire ọkùnrin.
Oh my goodness. So Bolo, don't tell me! Don't you dare tell me to take it easy. Where is my husband? Where is my husband? Where is my husband? Doctor, doctor, ọkọ mi dà.
Madam, ó wà okay.
Where is he?
A ti ṣe surgery fún àwọn mẹ́tẹ̀ẹ̀ta, ó dẹ̀ ti wà successful. So from there, a ti gbé wọn lọ sí ICU.
Thank God. Can I see him now, please?
You can't, madam. You can't see them now.
Please, I just need to see him that he's okay. I just need to see. I just need to be sure he's okay.
Madam, calm down. They are all fine. Wọ́n ṣe pé in the next 30, 45 minutes, you should be able to see them.
God, please. I need you to see my husband. Fọlárin, ṣe bá hospital mo fi ẹ́ lẹ́sìn? Oúnjẹ náà ni mo wá sẹ̀ náà pé kí sáré bẹ́ẹ̀ gbé wá sí hospital kó lè jẹun.
Wọ́n ní pé kí n sáré wá sọ fún ẹ ni pé kó má wulẹ̀ ṣèyọnu mọ́, má dára ẹ láàmú mọ́, because nǹkan kan wọ́n mi jẹ́.
Ó ní láti jẹun náà, ó ti rù náà, kó tẹ̀lé.
Ah! Fọláyìn! Ah! Mo kú ọ, mo kú ọ.
Fọlárin ọkọ mi, tó bá wà lóko, sáré tètè kó wá gbọ́ mi. Nǹkan kí nǹkan tó lè máa ṣe lódò, wá gbọ́ nǹkan tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ. My world is lonely and cold without you in my life. Ọkọ mi, ayọ̀ ẹ ti ń yún mi. I want you to listen to me, right? I know you can hear me. I need you to get up. I need you to get up. I love you, you know, right? I know you can hear me. I love you. I love you. Darling, you have to get up now. Now. I need you to get up now. Like now. I need you now. I need you now. Olúwa mi, mo dààmú púpọ̀ nígbà tí ó wà ní hospital. Wàhálà tí mo ṣe pọ̀ rẹpẹtẹ gan. Jésù, omi tí mo fi sí ara ọkọ mi, mo fi ṣe omi ara ẹ̀ àti ẹ̀jẹ̀ Jésù, mo fi ṣe omi ara àti ẹ̀jẹ̀ Jésù ní orúkọ Jésù. Gbogbo bó ṣe ń wo àgọ́ ara ẹ̀ lẹ́kọ̀ọ́ máa dá lára dá. I cover with the blood of Jesus. Gbogbo ohun tó jẹ́ egbò, gbogbo ohun tó jẹ́ nǹkan àìsàn ní ara ẹlẹ́ni, ní orúkọ Jésù, kó jáde, jáde, jáde ní orúkọ Jésù, jáde. I cover you with the blood of Jesus. I cover you with the blood of Jesus. Orí mi gbọ́dọ̀ burú, mi gbọ́dọ̀ ṣopọ̀ ọ̀sán ní orúkọ Jésù. Ìwọ bàbá ẹ̀yin lẹ́ni ká bèrè báyìí yóò fún wa ní orúkọ Jésù. I cover my husband with the blood of Jesus. I cover him today with the blood of Jesus. He shall be covered with the blood of Jesus. Bàbá, ǹjẹ́ ní orúkọ Jésù mo pè yín, ẹ wá mú ọkọ mi lára yá, ẹ wá mú ọkọ mi lára yá. I cover him with the blood of Jesus. I cover my husband with the blood of Jesus. I cover your whole body with the blood of Jesus. Ọkọ mi ò gbọdọ̀ kú ní orúkọ Jésù. Mo sọ gbogbo omi àti ẹ̀jẹ̀ ara ẹ̀, mo sọ títí Jésù Kristi, Jésù Kristi ní orí igi àgbélébùú.
Madam, ẹ kú tọ́jú wọn. Gbogbo àwọn test ta carry out so far, pẹ̀lú gbogbo àwọn medications àtàwọn series of tests ta carry out fún wọn, ó ti jẹ́ pé wá pé wọ́n ti wà okay. Then gbogbo àwọn vitals wọn yẹn dẹ̀ ti wà okay. So I can need few more days láti fi examine wọn bí wọ́n ti wà perfectly okay. So lẹ́yìn ìgbà yẹn, àwa lè release wọn fún yín kẹ́ máa mú wọn lọ.
No problem. Even if I need more than few days, I don't mind. Ṣé bọ́kọ mi lójókòó tí mo wò yìí? Mo mọ bó ṣe wà tẹ́lẹ̀ náà. Àwọn kan jí o, ẹ take gbogbo time tẹ́ bá ní láti, as long as ó ṣáà ti wà okay, ìyẹn gangan ló ṣe pàtàkì sí mi.
Okay, no problem. Iṣẹ́ wa la ń ṣe.
Ẹ ṣé gan ma.
Mr. Folarin, oògùn tí mo ní kẹ́ lò tó bá di 2 o'clock yẹn, ẹ make sure pé ẹ lò. But tí inú yẹn bá tún ṣì wà rún yín, ẹ má hesitate láti ní kó pè mí lọ́fíìsì.
No problem. Doctor, ẹ ṣé gan ni. Ẹ ṣé, I appreciate it.
All right. Madam, kẹ́ take care. Bye bye.
All right then. Darling, sorry love. Ṣé wàá jẹun ẹ̀ sìn? Gbọ́pọ́n ní òní pẹ́ lógun. No, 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 no. One spoon, one spoon. That will go a long way. Òkun ló fi ń gbé títa o. Gbà, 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 gbà. Come on, that's my baby. One more, one more. And the last one, please. Darling. Good. One more, one more. And the last one, please. You know I love you. Take now. Oh yeah, look, look. For you to know, you know, I usually minimum omo. Say. Yeah. Last one. Thank you. Darling, wo ìgbà tó ń sùn. Ọ̀gá ẹ̀ wá bí báyìí o. Yeah, wọ́n ní Mrs. Craig.
Wọ́n kúrò báyìí.
Yeah. In fact, wọ́n dúró díẹ̀ o. Wọ́n dúró díẹ̀ because wọ́n ní àwọn fẹ́ rí and all that, but ìgbà tó tètè jí. Èmi mo wá sọ wípé kó máa lọ, pé kó máa worry, pé máa jíṣẹ́. Very, very nice woman.
She's so nice. Wọ́n tẹ̀ sọ wípé ká má hesitate àti pé àwọn tá bá need any help. Mo á jẹ́ kó yé wọn wípé no, that we are fine, pé àwa okay. Oh yeah. After this one. Last one, last one. Serious, last one, baby. Please, if you love me.
My dear, try láti understand nǹkan tí mò ń sọ. A ní o máa overnight ló máa wà pẹ̀lú mi sẹ́.
Báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí? Ó ṣàmọ̀ pé bàbá yìí wà around. Tí ò bá sí around, ṣó mọ̀ pé mi ò ní mind. Bọ́ mi ò lè sùn síta lénìí. Jẹ́ ká wọlé, ká ṣe nǹkan tá a máa ṣe, ká máa lọ.
Oh my God. Ah, in fact, àfi sùúrù lọ̀rọ̀ ẹ o. Ó dààmú ti gbọ́ o. Ìgbà tẹ́ ti sọ wípé ẹ ò lè sùn overnight, ẹ jọ̀ọ́ ẹ bọ́lẹ̀, ẹ jẹ́ ká tètè lọ ṣe nǹkan fẹ́ ṣe.
Ó ṣàfẹ́ràn kínní tá à ń wí yìí. Ọkọ mi gan mi ò rò pé ó jẹ́ gbádùn mi tó tó yìí.
Má bàa mi sọ yẹn. Ọkọ ẹ ò má dùn ẹ ni.
Irọ́ ni o.
Èmi má dùn ẹ serious. Ọ̀rọ̀ díẹ̀.
Ìwọ máa dùn sí ẹ jẹ́ àlọ́.
Ìwọ fúnra rẹ̀ bọ̀ jàre. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
Ọkọ ọ̀rẹ́ mi ni.
Ọ̀gbẹ́ni gbàgbé yẹn jàre, ewu lọkọ rẹ̀.
Ẹ̀yin ọkùnrin ẹ̀ lọ́rùn o.
Ẹ̀yin obìnrin ẹ lọ́rùn. Ṣé mo kò mọ ibi tó wà ń da ẹni tó ń sọ pé àwọn kan wà níbì kan ní.
Hey, fóònù mi dà. Mi ń bọ̀.
Gbogbo tó ń ṣe òfin waste time ni now. Oh my God.
Ah, ọ̀rẹ́ mi network òṣìwọ́ wá lé ní báyìí táìmì ń sìn.
Bímpé.
Lọ ṣe sùúrù.
Níwọ̀n tó Níwọ̀n tó sọ wípé o ò lè sùn overnight.
Ah, wọ́n dẹ̀ ti ń lọ láyé.
Gbé kọ́ọ̀lù.
Àbí kí n
Kí ló tó ń ṣe báyìí now?
Kókó ò lè understand. Wọ́n máa ti ń lọ.
Tó bá ṣetán kó jẹ́ kí n mọ̀ ń gbà yẹn.
Àfi bí àlá o, I'm telling you, àfi bí ẹgbẹ́ mi irú ẹ̀. Wo tẹ̀ fílẹ̀ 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 wá bí lọ.
Wá bá mi lọ gẹ́ẹ̀tì oúnjẹ kí ọ̀nà máa jẹun.
Mi ì jẹun, ọ̀rọ̀ tó ṣe pàtàkì ni mo bẹ́ẹ̀ sọ.
Oúnjẹ mi ń pa mí gan-an sí jẹun.
I'm telling you.
Kí lẹ sọ kó ṣẹlẹ̀ náà? Kí ló ṣẹlẹ̀?
Ah, ọ̀rẹ́ mi, jókòó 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 jókòó. Bí n pé ni o. Ó lóun rí Fọlárìn àtobìnrin kan ló tẹ ọ. Ó wá ní ọ̀rẹ́ ó yá bá mi ṣàlàyé fún un.
Bẹ́ẹ̀ màlá ń bì ní. Kò lè máa imagine kí ọ̀nkú Fọlárìn kó máa gbé obìnrin lọ sí hòtẹ́ẹ̀lì ní ọ̀sán gan arábíṣẹ́ wọn in uniform. I was shocked. As a matter of fact, mo tún wá ń pe nọ́mbà òun, network kò tún jẹ́ kí nọ́mbà wọlé. Ṣe ló dàbí kó disappear ní wherever àbí tó bá wà, kó kọ̀ dé síbi táwa yẹn go báyìí, kó wá wo nǹkan tọkọ ẹ̀ ń ṣe ní ọ̀sán gan.
But èmi ò fi pé ó yẹ kẹ́ máa read minutes gbogbo ọ̀rọ̀ báyìí náà. Ah ah, ara abiṣẹ́ ni wọ́n lè lọ ní meeting ní hotel.
Jáde, kí ló ń sọ yìí? Kọ́ máa read minutes kí ni? Meeting àbí kí tí játijàti wo ni wọ́n sọ jáde lẹ́nu yìí? Dúró, ṣé nǹkan tó ń dára sọ fún mi sí ni pé ládùúgbò gbogbo offices tó wà nínú building wọn yẹn, wọn ò rí ibi jókòó títí ṣe meeting, àfi kán wá sí hotel, àwọn kan obìnrin kan?
Ṣùtẹ̀rẹ̀, òótọ́ ọ̀rọ̀ ni Bímpé ń sọ, kò parọ́ rárá. Àmọ́ nǹkan ẹyọ kan tèmi kan tó fẹ́ dàbí ẹni pé ó fẹ́ máa rí mi lójú ni wípé Fọlárìn ò ṣeré èèyàn bẹ́ẹ̀. Fọlárìn ò ṣeré èèyàn bẹ́ẹ̀ rárá. And besides, I trust my husband. I don't think he can do such a thing.
Ọ̀rẹ́ mi ò ní kó má trust ọkọ ẹ̀ nígbà tó ń ṣe pé tèmi ló fẹ́ trust. Okay, now let's talk about trust. Ṣó pé ẹ pé òun lọ sí hotel? Like, ṣó inform ẹ pé òun fẹ́ dé hotel?
Sincerely náà kò sọ fún mi, but ṣebí wọn náà ló sọ wípé òun àtàwọn arábíṣẹ́ wọn lórí. Ó possible kò yẹ pé ọ̀rọ̀ iṣẹ́ náà ló bá lọ sótẹ́ẹ̀lì yẹn.
Oh really? Ẹ wo, ẹ ti ń bínú. Ṣe rí tèmi ò ju pé tí nǹkan kan bá lọ ṣẹlẹ̀, tí anything bá go wrong at the end of the day, màá rán ẹ létí ọjọ́ ìní o.
Àbúrò tí ẹni ṣẹlẹ̀ lágbára Ọlọ́run. Kò ní sí nǹkan kan tó máa ṣẹlẹ̀. Ẹ wo gbogbo nǹkan tẹ́tẹ́ pè mí fún ìyẹn, mi ò tiẹ̀ rí sí torí mi níṣẹ́ ṣe ní ṣọ́ọ̀bù.
Má bínú, mo ní kí wọn náà gbọ́ ni kí tí wọ́n á bínú lọ ni Máa pè ẹ́ ṣe gbọ́.
Ìwọ làbọ̀rọ̀ máa bẹ̀ẹ́. Àìtí ìmárì ló ń ṣe ẹ, tó bá yẹ kó ti marry wà mọ bó ṣe ń ṣe wọn. No, it's true. Actually, she's married. Ó máa yé.
Máa mú láìkí ẹ jàre.
Lágbára Ọlọ́run, ojú wa ló máa ṣe, òun náà máa wọlé ọkọ, a máa wo bó ṣe máa ṣe títí.
Látìgbà yẹn náà ni mo ti ń doubt ẹ̀ díẹ̀díẹ̀. To satisfy my curiosity, I became more observant.
Ó mọ̀ pé gbogbo bá ṣe dé bíbá kò tí ì yé mi. Ó jẹ́ kí n múra, ó jẹ́ kí n kó o kò ṣáà ní kí n máa bọ̀, kí n máa bọ̀, kí n máa bọ̀.
A ní kò ṣe sùúrù, ẹni tó ń gbéyàwó bọ̀ àbá òkè ń ga wọn.
Wọ́n relax. You scaring me.
You don't have to.
Dùnú, but hotel àwa yín náà.
Ọmọ.
Yẹ kí la wá ń ṣe ń bíbá yìí?
Sórí, kí n má parọ́ fún ẹ, mo kàn fẹ́ kó bá mi observe nǹkan kan ni. Just relax.
Ṣé kò ń ṣe nǹkan tí mò ń ro ṣá?
Kí ló rò?
Ṣé kò ṣe pé ọkọ mi ló fẹ́ kí n wá wò ń bíbá?
Ọkọ ibi tí bá o. Ah, Uncle Fọlárin. You trust him na. Uncle Fọlárin tí ó kì í rìnrìn àmì tó kì í ṣe yamayama.
I'm scared.
No, don't be. Mo kàn fẹ́ kó bá mi observe nǹkan kan ni, just relax. Màá lọ drop ẹ sílé nsìn, just chill. Observation mi ni. Observation mi ni.
Yé!
Farabalẹ̀, ṣe sùúrù.
Yé! Ìwọ ni! Yé! Ọ̀rẹ́ mi! Ìwọ, ó wá sọ̀tọ̀ pẹ̀lú obìnrin. Ó gbé obìnrin ní ìwà sọ̀tọ̀ yìí. Yé!
Kí ló wá ṣe ló tẹ̀?
Kí ni kí ni wá ṣe lọ́tẹ̀ lẹ́nu sí ẹ?
Ìyẹn ni kò má ṣe.
Yé! Yé!
Ẹ ní sùúrù.
Irọ́!
No, no, stop it! Stop it! Stop it!
Ẹ máa lọ tẹ̀lé kọ́ṣì! Ẹ kọ́ṣì lọ, ẹ̀yin olórí burúkú.
Fún ìdí èyí, olúwa mi, inú mi á dùn tí ẹ bá lè tú èmi àti Fọlárìn ká, nítorí pé mi ò ní ìfẹ́ ẹ̀ mọ́. Ìfẹ́ ẹ̀ ti sú mi. I want a divorce.
Ǹjẹ́ ọkọ ìyàwó ní nǹkan kan láti sọ kún èyí tó ti sọ tẹ́lẹ̀?
Olúwa mi, ẹ jọ̀ọ́, ẹ̀bẹ̀ ni mo máa bẹ̀ ilé ẹjọ́ yìí. Ẹ bá mi bẹ̀ ìyàwó mi kó má bínú, kó jọ̀ọ́, kó dáríjì mi, kó jẹ́ ká máa ṣe bá ṣe ń ṣe tẹ́lẹ̀ lọ. Ẹ jọ̀ọ́ olúwa mi, mi ò fẹ́ fi ìyàwó mi sílẹ̀.
Màá sún ẹjọ́ yìí sí iwájú, bóyá ọ̀rọ̀ ẹ̀yin méjèèjì á lè níyanjú. But after a month, tí n bá rí i pé ọ̀rọ̀ yìí ò ní àtúnṣe, màá láti dá ẹjọ́ mi. I adjourn this case till 25th of next month.
At your lordship.
Court arise.
Court.
Mo ti rí wípé ọmọ àlè ló fẹ́ yà. Ní tí mo máa sọ fún mi, kó lọ nísìnyí, kó lọ withdraw case yẹn kúrò ní court, kó dẹ̀ lọ sí ọ̀dọ̀ ọkọ ẹ̀, kó lọ apologize fún embarrassment tó put ẹ̀ through. Tó bá ti ṣe, kò sí wàhálà, àmọ́ láì ṣe yẹn, wàhálà wà fún ẹ.
Màámi, ẹ dùn, ṣé èmi ni ọmọ yín ni àbí Fọlárìn? Àbí tó bá yẹ pé èmi ni mo yan àlè bí Fọlárìn ṣe ń ṣe yẹn, ṣé kò tún ní da irun mi síta by this time? Ẹ wá sọ pé kò tún lọ máa lọ apologize. Kí ni nǹkan tí mo ṣe fún òun ló ṣe mí náà.
Ohun tẹ́mi máa sọ ni mo sọ yẹn. Ohun tí mo ní kó lọ ṣe yẹn, òun ni kó lọ ṣe lèmi mọ̀.
Ẹ wò, ṣé ẹ fẹ́ gbọ́ tòótọ́? Èmi ò fẹ́ Fọlárìn mọ́. Á better kó wá ìyàwó ẹ̀ síwájú. Bí mo tẹ̀ ṣe wà yìí, ìfẹ́ ẹ̀ ti yọ lọ́kàn mi, mi ò lè fẹ́ mọ́. Òun ni mo sọ yẹn.
Ìwọ ò fẹ́ Fọlárìn mọ́?
Bẹ́ẹ̀ ni.
Jọ, ìgbà wo lẹ bẹ̀rẹ̀? Aago mélòó lẹ bẹ̀rẹ̀ ìfẹ́? Ìgbà wo gangan lẹ ṣe ìgbéyàwó tó ti ń sọ wípé ìfẹ́ ẹ̀yọ lọ́kùn ẹ̀? Ọ̀rọ̀ tèmi kọ́ ló ń sọ yẹn o. Tó o bá lọ ṣe ohun tí mo ní kó ṣe, màá gégùn fún ẹ ni.
Mi ò fẹ́ mọ́, màmí, mi ò fẹ́ mọ́ ni mo sọ yẹn. Mo ní mi ò fẹ́ mọ́. Àbí kí nìkan ṣé nǹkan mi wà ń bẹ́ẹ̀ ni? Ọ ní dandan èmi ní kó fẹ́ ni. Tí má ní mi ò fẹ́ mọ́, kó lọ wáyàwó tiẹ̀ síwájú náà. Èmi ò fẹ́ mọ́ ni mo sọ, màmí, mi ò fẹ́ mọ́.
Ọ̀rọ̀ tèmi kọ́ ló ń sọ yẹn.
Kó lọ wáyàwó tiẹ̀ síwájú.
Àrà tó wù kó dá, ohun tó wù kó ṣe. Désiré, ohun tí mo fẹ́ kó ṣe ni mo ti sọ fún ẹ yẹn. Láì jẹ́ bẹ́ẹ̀, wàá rí pípọ́n ojú mi.
No, ó mess up now. Nǹkan tó ṣe ò dáa. Téèyàn bá tiẹ̀ fẹ́ play game, at least wá tiẹ̀ rórí ẹ̀ dáadáa kó tó play game. O ò ní play game tán kó wá bẹ̀rẹ̀ sí ní blame ara ẹ̀. It doesn't make any sense now.
Bó ṣe wọlé yẹn kọ́ ló yẹ kó wọlé o. Ẹni tó ń sọ̀rọ̀ fún yín náà kì í ṣọmọdé o. Mo dẹ̀ mọ̀ pé kì í ṣe òun nìkan ló fẹ́ bá sọ̀rọ̀, ó fẹ́ kó àwa méjèèjì pọ̀ ni, tí ò dẹ̀ really make sense náà lóòótọ́. Ó ò béèrè bọ́rọ̀ ṣe jẹ́. Aṣọ kan rò pé mi náà kàn dé máa dédé support ẹ pé kó fìyàwó ẹ lẹ̀ sílé, kó lọ máa ṣe nǹkan kan pẹ̀lú ọ̀gá ẹ̀ níta ni. Ṣé bó ní nǹkan tó fúnra rẹ̀ sọ fún mi?
Má jẹ́ gbé ìgbésẹ̀ tí yóò dá ọ̀nà mi rú.
No.
Ah, good morning. Officer.
Fọlárin ma.
Yeah. Sorry about that. Má mind me. Mo ń try láti get orúkọ gbogbo yín without looking at your badge. What's up? Kí ni mo lè ṣe fún ẹ?
Mo fẹ́ sign àwọn document àwọn mọ́tò tí a fẹ́ clear yẹn ni ma.
Okay. Okay. Folarin.
Yes, ma.
Do you know that you're a very cute young man?
Thank you, ma.
And ṣùgbọ́n tó bá lè ṣe normal promotion ní ibi iṣẹ́ yìí, ó lè wà very rapid.
Thank you, ma.
Mo like it really.
Ah, I'm getting married soon, ma. I'm mo ti engage, ma.
Kò matter now. O ṣáà ti marry. Èmi gangan ló yẹ kí n wà bothered because èmi ti wà married. You know, mo like it.
Yes, ma.
Kí ni?
Kò proper. Kò proper, ma.
Kí ló fẹ́ proper? Don't worry, wàá wà okay.
Yes, ma. Ẹ jẹ́ kí n padà wá gba, tẹ́ bá ti ṣetán, máa padà wá gbà ma.
A máa sort yẹn out. You know.
Ẹ ó tún ṣì pa nǹkan tí mo fẹ́ ṣe lọ́fíìsì, ma.
Ní sùúrù.
Ẹ jẹ́ kí n padà wá, ma. I'm sorry.
Ní sùúrù náà, ṣó fẹ́ máa lọ ni?
No, ma. Ẹ má bínú.
Ọ̀gá yìí ni mo jẹ́ náà.
Mo mọ̀, ma. Ẹ má padà wá gbà ma.
Fọlárìn. Up. Ata sọ fún mi pé ẹ jẹ́ kí gbogbo àwọn boys àwọn kọjá, pé kí ló ṣẹlẹ̀?
Bẹ́ẹ̀ ni ma, tó pé pépà wọn late ni wọ́n tó dé. So immediately tá a dẹ̀ ti rí tí wọ́n ti kó dé náà láti release wọn pé kí wọ́n máa lọ.
Ṣé mọ̀ pé àwọn set of people yẹn, wọ́n wà very responsible. But it's okay. And Folarin, I also heard a good news about your team. You said you're doing a very good job.
Thank you, ma.
Keep it up anyway.
Thank you, ma.
So, is there anything else?
Nothing.
All right then. Folarin. No, wọ́n lè máa lọ yẹn. One minute. Yes, sit down, jókòó. Relax, relax, yeah. Your boy. Kí ló máa ṣe é náà? Eh? My eyes have been on you since I got here.
Ah, madam, ẹ máa gbójú ni o. Mo lè cheat pẹ̀lú fiancé mi. Kí ni kí n sọ fún Desire? Òun ò kí ń ṣerú ẹ̀ sí mi náà.
Folarin, how long do you want to go in this your career? I'm very influential. I mean, I can link you up.
Madam, sexual harassment lélẹ́yìí.
Kí ló ń ṣe é náà? Fara burúkú balẹ̀ náà.
Kò dáa nǹkan tẹ́ ń ṣe yìí.
Èmi máa tọ́jú, I'll take care of you. What you don't have, I'll give you.
Madam, báwo lẹ ṣe rò nǹkan tẹ́ ń ṣe yóò dáa? Ọ̀gá sọmọṣẹ́ ọ̀gá mi lẹ jẹ́ káwọn èèyàn máa bá mi gbọ́ gbòòrùn yẹn, àrífín nìyẹn.
Mímí fí mi ò mind. Mímí fí náà.
Ah, ẹ má jẹ́ Ẹ má yẹ kí n rí yín fín mà.
Ṣebí mi mo nira mi. Mímí fí jọ jọ.
Madam, madam. Tí ẹ bá stop gbogbo ra tẹ́ ẹ bá mi ṣe, madam, I'll be forced to take it up o.
Ṣé mi ni mò ń ṣèrànù?
I'm sorry, ma.
Are you crazy or something?
Sorry.
Can you imagine? Ó bó ṣe ń bá mi sọ̀rọ̀ náà. Get out of my office. Jáde kúrò lọ́fíìsì mi! Idiot! Can you imagine? Ẹ ti ẹ̀wọ̀n kan náà. Stupid ass. Kírun.
Sórí ibi tó fi wá sú mi ni wípé kò sí ọjọ́ kan tí mo máa débi iṣẹ́ tí mi ní one or two things láti ṣe pẹ̀lú woman tá à ń sọ yìí.
Ó dẹ̀ dúró lé ẹ lọ́rùn gan.
Ṣó máa mọ̀ bá ṣe ń sọ yìí, ó ti má rí o, ìyàwó léni tó fòrùka hàn mí o. Ah, ó sú mi o.
Ó dẹ̀ ń dá ẹ láàmú lọ, dá ẹ láàmú bọ̀ pé tó wò bá ṣe wàhálà ni. Ọ̀gá ẹ̀dẹ̀ ní níbi iṣẹ́. Ní tó bá dẹ̀ ju ni lọ, ó lè ju ni nù. Kí la fẹ́ ṣe báyìí sìn?
That's why tí mo ṣe fọ̀rọ̀ lọ ẹ̀.
Obìnrin dẹ̀ dúró tí ẹ lọ́rùn gan-an.
Ó lójú kòkòrò gan. Mo tún ti gbìyànjú, mo tún ti sọ̀rọ̀ sí, mo ti ṣe gbogbo ẹ̀, kò tiẹ̀ mójú kò mọ́ra.
Ó mọ nǹkan tí èmi rò pé o lè ṣe ń sìn. Bóyá kó kúkú fi iṣẹ́ yẹn sílẹ̀.
Tọ̀mí wá, kí n fi iṣẹ́ sílẹ̀? Ah ah, láago mélòó?
Ìgbà tí ò bá rí ẹ mọ́, kò ní sọ pé bóyá òun fẹ́ fẹ́ ẹ mọ́. Kò yẹ ń sìn, wàá kàn fílẹ̀ wọn àti iṣẹ́ wọn á jọ dira wọn mú. Ẹni tá a bá rí là mọ́ lójú.
Ṣé yẹn possible ni? Ibo mo fẹ́ iṣẹ́ òun fẹ́ máa wá láti ṣe ń ṣe? O mọ iye ọdún tí mo ti lò ń bí iṣẹ́ yẹn ni.
Ní kíni? Ojú ló pẹ́ sí, ojú ló ń ṣojo. Tó bá fi iṣẹ́ sílẹ̀ ń sìn, wàá ríṣẹ́ míì. Ìwà àtìyàwó ẹ̀ dẹ̀ tún máa gbádùn lọ. O ò lè fi iṣẹ́ yẹn lẹ̀ àbí? O ò lè filẹ̀, o ò mọ bí tó ti máa bẹ̀rẹ̀. Iṣẹ́ tó jẹ́ pé iṣẹ́ ẹ̀ tí gbogbo èèyàn mọ̀ ẹ́ mọ́, o ò lè fi sílẹ̀ nítorí nǹkan kan. Ẹ nítorí nǹkan náà ló ṣe wá fẹ́ fi sílẹ̀ yìí. Torí nǹkan kan ní ìyàwó ẹ̀ tí wọ́n wá sọ pé o ò lè ṣìtàn náà yẹn, nígbà tó bá fi iṣẹ́ yìí sílẹ̀ tán, kí ló fẹ́ máa fi bọ́? Ibo ló ti fẹ́ bẹ̀rẹ̀ lóòótọ́? O ò dá mi lóhùn ni. Wo bí ó máa padà ṣe ni o. Advice tèmi ní fún ẹ òun ni pé kò ṣe kò ń rí ìdí mítà. Ṣé wọ́n máa ń gbà dáadáa níbẹ̀ ni? Àbọ̀n ti sọ fún ẹ pé tó bá ti bọ̀ tán, ata wà ní gbogbo bẹ̀. Abẹ́ni kìnìún ni. Ohun tó máa ṣe tí wọ́n fúnra rẹ̀ máa gbádùn. Olúwa ń kan rí mọ́lẹ̀ tó ń sọ yìí pé o ò fẹ́ ṣìtàn ta ni. Ṣé torí yẹn ló ṣe máa lose iṣẹ́ ẹ̀? My dear, obìnrin ló ń bá tayò. Mo dẹ̀ fẹ́ kó mọ obìnrin dáadáa dáadáa. Tó bá sọ wípé o ò gbà lẹ́rọ̀, tó ń dẹ̀ fẹ́ mú lélẹ̀, tó tún wọ́n rí tó lóò ṣe, á wẹ́sùn sí ẹlẹ́sẹ̀ o. Kò sí nǹkan tí ò lè lò ṣe o. Kò yẹ. Wọ́n á tún mú ẹ dí àgọ́ ọlọ́pàá báyìí, ìwọ fúnra rẹ̀ á tún máa sọ pé yes, bẹ́ẹ̀ ni, èmi ni mo ṣe.
Èwo la ṣe o?
Ó better kó tètè gbà o. Ó better o.
Èwo ní ṣíṣe?
Better kó gbà o.
Ọba rán ní níṣẹ́ o.
Ó ṣọ̀kú máa lè ṣiṣẹ́ báyìí.
Odò ọba kún.
Because I don't want any complaint. Tó bá mọ̀ pé ó fẹ́ lọ sílé kó lọ rest, let me know. Okay?
Yes, sir.
Okay. Fine, you can go.
Thank you, sir. Ọ̀gá, ẹ jọ̀ọ́ sir. Ọ̀rọ̀ lórí query tó wá láti òkè yẹn náà ni, sir.
Ìwọ ọ̀bọ yìí, kí ló máa ń ṣe báyìí? Ìwọ nìkan lénìí lọ́la bí ẹ̀kan àpọ̀kọ̀jẹ. Kí ló dé? The other time, the same kind type of documents náà ló tún sọnù lọ́wọ́ ẹ̀ lọ́fíìsì. All the time, document, document, ó ń sọnù lọ́wọ́ ẹ̀ lọ́fíìsì. Can't you imagine that?
Ẹ jọ̀ọ́ sir, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run sir. Ẹjọ́ èmi náà kọ́ sir. Àwọn idiot tí ó ti kó sí under mi ní ọ́fíìsì náà ni wọ́n dá gbogbo eléyìí sílẹ̀ sir.
Àwọn idiot tí mo kó sọ́ndà. Look at what you are saying. Àwọn idiot tí mo kó sọ́ndà. Eléyìí kọjá agbára mi, mi ò lè ṣe é. Ó kò fẹ́ fi tiẹ̀ kó bá mi ni. A ní láti máa sọ kíní yìí ṣe, ó kàn fẹ́ fi tiẹ̀ kó bá mi ni. A ní wọ́n dẹ̀ ní òṣìṣẹ́ wed.
Bẹ́ẹ̀ ni, ìyẹn náà ni mo ṣe ní pé kẹ́ help mi sir. Ilé mi ò ní dàrú, ilé tí yín náà ò ní dàrú sir, ẹ jọ̀ọ́.
Ìyàwó tuntun ṣẹ̀ṣẹ̀ gbé sílé, tíṣẹ́ bá bọ́ lọ́wọ́ ẹ̀ ń sìn, ó mọ̀ pé ìyá máa jẹ ọmọ yẹn ni. Ó lè fi tiẹ̀ kó bọ́mọ lọ́mọ now. You have to be serious with your work. Come, jẹ́ kí n sọ tòótọ́ fún ẹ. Ó kọjá agbára mi. Èmi ò lè ṣe o. I can't do it. Àkóbá lélẹ́yìn náà, documents. Oh. Let me see it. Ó mọ̀ wọ́n wá ṣe. O máa ní láti lọ bá ọ̀gá.
Madam.
Bẹ́ẹ̀ni. Òun nìkan ló lè bá gbogbo àwọn ọ̀gá lókè sọ̀rọ̀, even gan controller. Yes. Ó dà pé controller ló ní final say. Ọ̀rọ̀ bá ti sọ báyìí, abẹ́gẹ́ nìyẹn. Oh, no problem. Just go and beg her.
Okay. I know. Yes, come in. Hello now. Okay, darling. I didn't get for in a bit. I love you. Bye. Yes, officer. What can I do for you?
Yes, ma. Mo need help yín ni ma. Nípa query tó fún mi lórí missing documents yẹn náà ni ma.
Don't answer query ẹ̀ náà.
Ẹ má jẹ́ kí n lọ dáhùn ẹ̀ ma. Help yín ni mo need ma, ẹ jọ̀ọ́.
Help me. Kí ló fún ẹ ní impression pé tí n bá tiẹ̀ wà ní position láti help ẹ, pé mo lè ràn ẹ́ lọ́wọ́?
Ṣé ìwọ mọ̀ pé gbà fún múrí nílé ni gbà fún bàdà lóko? Ṣé ìwọ mọ̀ pé give and take ni ọ̀rọ̀ ilé ayé ni?
Ah, madam, ẹ jọ̀ọ́ máa, ẹ má yẹ kí iṣẹ́ bọ́ lọ́wọ́ mi mú ẹ̀ṣẹ̀ ṣe marriage ni, ẹ jọ̀ọ́ máa.
Oh, that reminds me. O ṣe marry.
Bẹ́ẹ̀ni.
Ṣé o ní enough savings ṣá? Because I'm sure you're gonna lose your job. I'm very sure about that.
Madam.
Kò sí nǹkan tí mo lè ṣe. Lose your job. Are you out of your mind? Kí ni tí mo wí lè?
I'm sorry, ma.
You.
You see? O ti rí pé kì í ṣe fault ẹ̀ abẹ́ẹ̀kọ́. Tó bá jẹ́wọ́ fúnra rẹ̀ gan, ó lè ṣe èyí tó worst jù bẹ́ẹ̀ lọ. Àbí ṣó máa wá lose iṣẹ́ ẹ̀? Tó bá wá lose iṣẹ́ ẹ̀ tán jọ torí Ọlọ́run, báwo ló ṣe fẹ́ bọ́ ìyàwó àtọmọ ẹ̀yẹn gan lé?
Èmi ò rí bẹ́ẹ̀ o. Èmi ò rí bẹ́ẹ̀ o. Oh, because instead of tẹ́ fi ṣe irú nǹkan báyìí, kẹ́ tó jọ conclude, ọ̀nà míì yìí wà tẹ́ ẹ̀ bá gbọ́rọ̀ ìgbà náà. Oh, because obìnrin yìí tó bá jẹ́ pé òun ló ṣe nǹkan tá à ń sọ̀rọ̀ nípa yìí, báwo ni wọ́n ṣe máa feel? Ṣé ò ní complain?
Wo ọ̀rẹ́, ó ti ń prolong ọ̀rọ̀ ẹ jù, ti ń prolong ẹ jù. Bá jóbìnrin ló ṣe, ṣé yẹn la fẹ́ jókòó tí ń sìn? Àbí nǹkan tó wà nílẹ̀ ká mọ bá ṣe máa yanjú ẹ̀?
Because ọ̀bẹ ti gọ́mọ lọ́wọ́ already. So tábàjọ́bẹ̀ nù náà, kí ló tún fẹ́ ṣẹlẹ̀ now? Adájọ́ yẹn, ọ̀rọ̀ ẹnu ìyàwó mi ló fẹ́ gbọ́. Kò yẹn sìn. Tí ìyàwó mi bá lè sọ lẹ́nu wípé òun ò ṣẹjọ́ mọ́, adájọ́ yẹn máa sọ pé ká máa fẹ́ra wa lọ padà ni. Ṣùgbọ́n kí ni màá fi convince ìyàwó mi? Ọ̀rọ̀ tó wà lẹ́yìn sí, báwo mi fẹ́ sọ fún yín pé ẹ torí èmi àti ẹ̀ náà ni gbogbo nǹkan tí mo ṣe àbí kíní kan, báwo ni mo rú ẹnu wo mo fẹ́ ṣe àbí báwo mo fẹ́ gbé kalẹ̀?
Sórí gbogbo ọ̀rọ̀ téèyàn bá ti sọ wípé kí bàbá má gbọ́, bàbá yẹn ló máa parí ẹ̀. Ṣó ti yẹ ń sìn? You just have to tell her. Call her. She's your wife. Bó ṣe lè wù kó rí, ìgbà kan wà tẹ́ fi love ara yín dáadáa. Àbí bẹ́ẹ̀ kọ́? Rán létí ọjọ́ yẹn náà pé jẹ́ kó mọ̀ pé nǹkan tó ń ṣẹlẹ̀ lélẹ̀, and that's all. And o ní láti act fast. Kò yẹ, o gbọ́dọ̀ tètè wá nǹkan ṣe sí i because Ọlọ́run má yẹ kí omi tẹ̀yìn wọ ìgbín lẹ́nu o. Ó ti yẹ ń sìn. Pẹ̀lú thinking tèmi, pẹ̀lú nǹkan tí mò ń observe ní nǹkan tó wà nílẹ̀, ó ní láti jẹ́ pé bóyá àwọn kan wà tí wọ́n ń kọ́tọ̀ mi wá ní gbogbo nǹkan tó ń ṣe.
Àwọn èèyàn kan gangan náà ń kọ̀. Yeah, àwọn kan náà ń kọ̀. Oh, because Desire tí gbogbo wa jọ mọ̀, òun àtọkọ ẹ̀ love ara wọn náà. Desire ń ṣe irú èèyàn tó lè gbọ́kọ ẹ̀ lọ sí court ká ní kò ń ṣe pé àwọn kan náà ń sọ nǹkan fún pé ṣe báyìí, má ṣe báyìí.
That is the fact. And that is the only point tí mo rí tí mo lè fi sọ wípé ó dà pé àwọn kan wà ń bẹ̀.
Yeah, ẹ love ara yín jù yẹn lọ.
Ọ̀nà wo ni mo máa gbà báyìí tí mi fi ní lose ìyàwó mi? Ó sú mi o.
Well, I will talk to her. Máa wáyè láti bá sọ̀rọ̀ one way or the other. I think that's the best. I will talk to her. Tó bá lè bá sọ, I will find a way. Máa find time láti bá sọ̀rọ̀.
Ìyá tẹ̀ méjì bá lè máa bá sọ̀rọ̀ lọ́tọ̀ọ̀tọ̀ kí wọ́n náà tó pé a lè mọ̀ pọ́rọ̀ tó wúwo ni pé àwa gan kà kún.
Kò sí wàhálà, a máa sọ. Ẹ kí wàá lọ ọ̀gá ẹ̀ oníranù yẹn sọ?
Kí ni wèrè fẹ́ sọ? Kí ló fẹ́ rí sọ? Wọ́n dálẹ̀ tán sí, wọ́n dálé mi rú, wọ́n ṣayé wọn náà ni. Kí ló fẹ́ sọ?
Take it easy.
Tí ká wákàtí ọjọ́, ká wákàtí mi o, sí rere. Má jẹ́ gbé ìgbésẹ̀ tí ó dá ọ̀nà mi rú. Kágogo mi o, ṣiṣẹ́ fún rere. Signboard lójúwe ọ̀nà.
Fọlárìn, báwo dẹ̀ ni ìyàwó ẹ̀ báyìí?
Lẹ́yìn tá a kúrò ní court ma, lẹ́nu bíi bóyá láti bíi 3 days ago kò súnlé.
Ẹ́, ọmọ mi ò súnlé?
Bẹ́ẹ̀ ni mà.
Ọmọ mi ti ń rìnrìn ranù kiri.
Àánú mà, kò rìnrìn kùnrin o. Ó dàbí pé ọ̀dọ̀ kan náà àwọn ọ̀rẹ́ ló wà.
Ọ̀dọ̀ rẹ̀?
Bẹ́ẹ̀ ni mà.
Wọ́n lọ ẹ́.
Ẹ ṣáà kàn bá mi bẹ̀ ni mà. Ẹ jọ̀ọ́, ẹ bá mi bẹ̀ kó má bínú, kó jẹ́ ká parí ẹ̀ ní tùbínùbí. Ó tán.
Anyway, Yanjú yẹn.
Ẹ ṣé.
Fọlárìn, ẹjọ́ ò kì í jẹ́jẹ́ ni ká má mọ̀ dá o. Ìwọ náà kò kú o, o ṣeun tó kù díẹ̀ káàtó. Ó mọ̀ pé ìmú ọmọ ni mo mú ẹ̀mí ìmú ẹni mú ọkọ ọmọ. Tó bá dẹ̀ ṣeun tí ò dáa, ó yẹ kí n jẹ́ kó mọ̀ dáadáa. Tó bá jẹ́ wọ lórí ìyàwó ẹ̀ pẹ̀lú ọkùnrin lóòótẹ́, jọ kí ló ṣe fẹ́ ṣe? Ó máa bínú. Ẹ́?
Ẹ ṣá bá mi bẹ̀ mà. Ẹ jọ̀ọ́, ẹ bá mi bẹ̀ kó má bínú. Mo gbà pé àṣìṣe ni. Èmi náà dẹ̀ ti mọ̀. Màá correct nǹkan tó pọ̀ nínú ọ̀rọ̀ mi. Ẹ bá mi bẹ̀.
Kí n bẹ́ẹ̀ bẹ̀. Màá yanjú ẹ̀.
Ẹ ṣé mà.
Mi ò ń ṣe nǹkan tó le. Àmọ́ wọ àti ìyàwó ẹ̀ tẹjú mi mọ́lẹ̀ gan. Àrífín yẹn pọ̀ fún mi jù. Ẹ̀yin méjèèjì ní ìjánu lé. Ẹ wá sọ́dọ̀ mi bíbá ìkẹ́ wá fẹjọ́ sùn mí kí n parí ẹ̀. Ó wá jẹ́ kóòtù lẹ́yìn méjèèjì gbà lọ. Ṣó bójú mu?
Kò rí bẹ́ẹ̀ mà. Ṣé rí ìgbà tí ọ̀rọ̀ yìí ṣẹlẹ̀, èmi fúnra mi ti bẹ̀rẹ̀ sí níbẹ̀. Mo rò pé ká parí ẹ̀ ní abẹ́ òrùlé wa. Mo gbìyànjú gan. Ó dẹ̀ sọ fún mi pé òun ti gbọ́ ẹ̀bẹ̀ mi. Lẹ́yìn bí ọjọ́ mélòó kan bí mo ṣe rí ìwé court nìyẹn. Ó bẹ̀ mí náà lójijì mà. Mi ò mọ̀ rárá rárá rárá. Ẹ ṣáà bá mi bẹ̀ mà. Ẹ jọ̀ọ́.
Gbogbo ẹ̀ ló máa ní ìyànjú lágbára Ọlọ́run. Ọlọ́run á bá mi bẹ́ṣù wí. Ohun tí mi ò fẹ́, Ọlọ́run máa yọ kó sàkání mi. Èyí tó dáa ni mo fẹ́ lágbára Ọlọ́run. Dáadáa yẹn lọ́lọ́run dẹ̀ bàbá mi. Ẹ ṣe àrọ̀ Ọlọ́run.
Since tí ẹ̀yin méjèèjì kọ̀ láti parí ìjà yín, èmi á ṣiṣẹ́ tèmi bó ṣe yẹ kí n ṣe. According to what I have here with me, ẹ jọ ń run same joint accounts. Ẹ dẹ̀ ní ilé kan tí ẹ jọ kọ́ ní orúkọ yín. Well, ìdájọ́ mi rèé. Statement of account ń show wípé ẹ ní savings of ₦2 million 460,000 naira. So each of you máa gba ₦1 million 230,000 naira. Àmọ́ nípa tilé yín, ẹ ní yàrá mẹ́fà níbẹ̀. Ẹ̀yin méjèèjì máa mú mẹ́ta mẹ́ta nínú ẹ̀. Ẹ máa jọ máa share kitchen àti sitting room. Finally, with the power conferred on me, mo dissolve marriage ìwọ Ọ̀gbẹ́ni Fọlárìn Adéoyè àti arábìnrin Desire. Court arise.
Adájọ́ sọ pé láyé ń
Ah, yes ma. Ṣé ẹ̀rí kó bá jẹ́ ti ká mójútó entrance, Ọlọ́run gbà fún mi ní ọ̀hún. Mo mọ̀ nípa rẹ̀ dáadáa. Ṣé ẹ̀rí kí yẹn bá ń gbóyè inú ká ṣí gate, ah, máa ti dọ̀jọ̀gbọ́n o. Mo ti ṣiṣẹ́ káàkiri káàkiri, ọ̀hún yẹn tó sọ fún mi pé mo mọ̀ṣẹ́ hàn rí mi tì.
Ṣé lóòótọ́?
Ogun.
Ó tẹ̀ wọ́n lára ẹ̀. Anyway, àwa méjì là ń gbénu lé, èmi àti co-occupant mi. Ṣé o rí ẹnìkan nígbà tó ń wọnú lé?
Tó wà lẹ́nu géètì, òun lèmi àti ẹ̀jọ̀ máa ṣe shifting àbí?
Òun bẹ́ẹ̀. Kí ló ṣe ẹ́ tó farabalẹ̀? Ó wà ókè ṣá.
Ẹ má bínú.
Ó ṣe farabalẹ̀ kó gbọ́n nǹkan tó fẹ́ sọ fún ẹ. Well, sórí ẹni torí yẹn, òun ni gate man occupant kejì. Òun dẹ̀ ló máa ṣí gate fún. Under no circumstance should I see you open that gate for him. Lẹ́yìn gate pé mò ń bọ̀, ó ṣí gate fẹ́mi. Má jẹ́ kí n rí ẹ kó jíṣẹ́ kankan fóun. Ah, tó bá dẹ̀ jíṣẹ́ fún, ayẹ́ pé o ti rí iṣẹ́ níbòmí.
Ọlọ́run kò ní jẹ́. Ṣé ẹ rí lórí ìtì yẹn kì í ṣe ṣòro. Ṣé ẹ rí kó tẹ̀nàtì yẹn ń bá ti mú wá ti bá mi ta ìta rò máa sùn. N kò ní kọjá yẹ yín bẹ́ẹ̀ bá ti pé kí n ṣe lè máa ṣe mí kò ń ṣí bẹ́ẹ̀.
Ok, so nǹkan tí mo ní kí n sọ fún ẹ nìyẹn.
Ẹ bísí yóò máa jẹ́ rúùmù tọ̀dọ̀ mi, ṣé òkè ní àbí ìsàlẹ̀?
Ah, mo ṣẹ̀ṣẹ̀ rí pé ó wà òkè. Ah, ó kàn sọ pé ó wà òkè ni. Ara ẹ̀ ò yá màá ni. Ó ṣe máa bọ̀ ní master bedroom mi kó wá máa gbé bẹ̀.
Bájẹ́ ìní kò máa jẹ ọ̀gá.
Ó dà pé nǹkan ṣorí ẹ̀. Ṣé oníṣẹ́ ṣe ṣá?
Má ṣiṣẹ́.
Ah, mi ò rò bẹ́ẹ̀. Ṣé ó wá ṣàwàdà mi báyìí ni?
Rárá o.
Wo máìndì bẹ́ẹ̀ bá master bedroom ti tèmi.
Ó wà jókè ni.
Jọ́ gẹ́rẹ́ àpò lọ tó sẹ́gbẹ̀ẹ́ kejì ẹ̀.
Sọ́ni bá rẹ̀, sọ́ni bá rẹ̀
Táírò. Táírò.
Sáà máa.
káfí ní mọ̀nà ó má
Mo fẹ́ sọ fún ẹ ní pé o ti ní co-tenant.
ó jẹ́ ṣe.
Kò yé mi.
Ẹ̀yin tẹ́jọ́ máa ṣiṣẹ́ ń sìn.
Ah, ṣe rí Ọlọ́run àṣẹnu iṣẹ́ yìí, èmi náà ti ń wò ẹ̀rí kí wàhálà yẹn pọ̀. Gbogbo àwọn ẹbí mi bẹ̀rẹ̀ sí ní pè mí lọ́tún lóṣù pé èmi ń lé ní èmi ń rù wọ́n gbà kí ni máa wá ṣe. Ọlọ́run ti wá gbàdúrà mi báyìí. Àwọn àmà shift, ẹ jẹ́ kán mọ̀ pé aago 6 ni à ń shift o, kán tètè máa dé o, kó má di pé bóyá ké ó máa di pé olú ẹ̀ ń fẹjọ́ wọn sùn o.
Ṣé ó wà alright ṣá?
Kí ló ṣe gbogbo yín lọ́sàn-án tẹ́ ẹ̀ ń ṣe bí porí yín gbalẹ̀? Ta ló bẹ́ẹ̀ sọ̀rọ̀ pé ẹ fẹ́ máa change shift? Ẹ́ oh well, tí o bá mọ̀, ìwọ ni gateman Fọlárin. Òun ló gba ìṣiṣẹ́, so ìwọ ni gateman. Gateman ti tèmi lélẹ̀. Bóyá o mọ̀, bóyá kó ṣàlàyé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ fún ẹ. Court ti pín wa, okay? So akọ̀jọ́ ń gbé ní èmi àti ẹ̀ àfẹ́ra wa mọ́. Ṣo understand? So nǹkan tí mo fẹ́ sọ fún ẹ ni pé gbogbo nǹkan tó gbogbo ẹrù tó scatter sílẹ̀ ilẹ̀ tó kọ̀ ṣe bí pé ìwọ nìkan ló láyé, ẹnìkan ò láyé o. Gbogbo ẹrù tó kó tó scatter yẹn kó síbì kan, jẹ́ kí ẹlòmíì jẹun lọ́rọ̀ ayé. Sórí ẹni tó wà yìí, òun náà ẹjọ́ máa gbé bẹ́ẹ̀ ni. Gbogbo ẹrù tó kó wá pátápátá, wàá create space fún òun náà kó ráyè dúró, torí bó ṣe jẹ́ gate man mi báyìí lòun náà jẹ́ gate man. Ṣó sì yí ẹ? Ẹ wò, gbogbo ẹrù yẹn kó síbẹ̀ yẹn. Ẹ ní ẹ̀tọ́ sínú ilé yẹn. Ṣó ti yé yín? Ẹ kẹ́rù yín síbẹ̀.
Ee, lí ẹ wá ń gbénu ẹ padà. Ṣé ẹ ti mọ bí ẹ ń lọ? Ẹ ti mọ bí ẹ ń lọ? Ah, mi ò fẹ́ kí ẹ máa bẹ́, kí ẹ máa bẹ́ o. Ah, gbogbo pé bóyá pé múlíká fẹ́ wá wòyàn, gbogbo yẹn máa stop báyìí. Ẹ wọ́n ń gbé fọwọ́ méjì gbé báàgì níbí o.
Ọ̀tún náà gbé sábòsí.
Ẹ gbé sọ́wọ́ kan bẹ̀. Ẹ gbé wọ́ọ̀dẹ̀ ń dé fìlà báyìí bí olúwo. Ẹ dé fìlà sólúwo níyìn ni. Are you a herbalist? Ṣe close one herbalist ni? Ẹ ṣí fìlà kó lórí.
Bọ̀dà, bọ̀dà, ọ̀n jẹ́ kí ó yé mi pé ẹ̀sìn ní àmì líbi o.
Madam.
Wọ́n jẹ́ kí n mọ̀ pé kan náà ni gbogbo wa o.
Madam ti já yín.
Ìkan kò ju kan o.
Madam ti sọ gba àṣírí ilé yìí.
Pátápátá.
Èsè ẹ la wọlé. Ẹ la wọlé o.
Kí ló ń ṣẹlẹ̀? Ṣé ìwọ náà tún ti ń fakọ sí ni? Àdẹ̀sọ́pá máa jọ ríra, o ò dẹ̀ wá mọ́, o ò rí mi mọ́. Ṣé ìwọ náà ń ṣó mi ni àbí báwo?
Ẹ̀rí kò dẹ̀ wá rí bẹ́ẹ̀ o. Ṣe rí lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀, ọ̀gá mi kàn hook mi lọ́rùn ni, kò tiẹ̀ fún mi ní breathing space rárá.
Kí la fẹ́ ṣe ń sìn? Mo rò pé bí o rò pé bí mo kàn fẹ́ fẹ́ lásán àbí bí mo mú ẹ ṣeré àbí.
Tí ká wákàtí ọjọ́, ká wákàtí mi o sí rere. Agogo tí ká wákàtí ọjọ́, ká wákàtí mi o sí rere. Má jẹ́ gbé ìgbésẹ̀ tí ó dá ọ̀nà mi rú. Kágogo mi o ṣiṣẹ́ fún rere. Signboard lójúwe ọ̀nà mú mi mọ̀nà bàbá má jẹ́
Ìgboro tí mo plan pé ká ti ríra náà, òun ló wá ẹ̀.
Tọ́míwá, oníkọ̀ o.
Okay then. Wo, màá rí ẹ kí n tó di pé mo kúrò níbí, okay?
Signboard kálẹ̀jọ tẹ́ ẹ gbé wá lójúwe ọ̀nà.
Ọ ọ̀rẹ́, báwo ni?
Hello ọ̀rẹ́. Mo wà, mo wà, mo wà jàre.
Ẹ mú wa ókè o. Kí ló ń ṣẹlẹ̀?
Yeah. Jọ̀ọ́, ṣé bí o rántí ọbẹ̀ tí mo jẹ ní ọ̀dọ̀ ẹ ní last week yẹn?
O fẹ́ ṣerú ẹ? Ẹ kí ló wá ṣẹlẹ̀?
Ẹ o, èmi náà fẹ́ ṣe irú ẹ ni.
Ṣé o ṣẹ̀ṣẹ̀ fẹ́ lọ rà á ni àbó ti wà nídìí ẹ̀ o fẹ́ ṣe gọ̀gọ̀?
Ẹ but àwọn ìwé tí a jọ lọ rà ń jọ yẹn, ìwé tán fi ń dáná yẹn, kò sí ọbẹ̀ yẹn nínú ẹ̀.
Àwọn ìwé wo ló wá rà?
Ẹ ìkan, Cooking Made Easy. Eléyìí, Taste Right. Yeah. Àti Mr. Chef.
Ọlọ́run, oníranù ni ẹ. Gbogbo àwọn ìwé tó ra yẹn kọjọ. Ibi tí wọ́n ti rà wé yẹn, o ò rí ìwé kan ńbẹ̀ tí wọ́n kọ ìdí àrò sí.
Ọ̀ kò lè sí ọbẹ̀ yẹn náà wọ́n lè.
Wọ́n ti kọ ìdí àrò sí báyìí. Ìwé yẹn gogogogogo ló yẹ kó rà. Oríṣiríṣi ìbọn yẹn ń ṣe oúnjẹ ló máa rí ń bẹ̀. African food pátápátá, especially ti Yorùbá gangan, wàá ti rí ń bẹ̀ gan.
Ah. Oh. Èmi ò mọ̀. Oh.
Tí o bá lè get ẹ̀ dáadáa, ìwé mi náà tún wà tó jẹ́ pé ó easy gan. Ìyẹn tiẹ̀ máa sọ bó ṣe máa bomi, bó ṣe máa buyọ̀, bó ṣe máa data, time tó máa bù yẹn tún kọ time síwájú ẹ̀. Kò yẹ tí bá ti délé, màá send ẹ̀ sí ẹ.
Kò sí problem. Màá lọ ra oúnjẹ ní tree for now. Mo rò pé bí akémi náà tàbí ọbẹ̀ kí n dáná fúnra mi ni. Ok, sure.
Tọ́míwá. Ṣé Fọlárìn ni wà àti ẹjọ́ ń ṣèrànù yẹn?
Àwọn ẹgbẹ́ ń ṣèrànù.
Èmi náà ń wò náà pé ìwé wọn yìí, ah, ok, bí a kì í dẹ̀ wá nǹkan mi ṣe o. Alright, okay. Eh? One cup of salt. Bí a typographic error lélẹ́yìí. Ah, one cup of salt báwo kò lè jẹ́ yẹn no.
Àbúrò nǹkan ló ń bá sọ̀rọ̀ lórí fóònù yẹn ni.
Tí kì ni mi ṣe jàre?
Lẹ́jọ́ ń send bẹ́ẹ̀ ṣe fẹ́ máa dáná, bó ṣe fẹ́ máa dáná dá sí i. Ṣé nǹkan tó kàn nìyẹn?
Kí ló kàn jàre? Kí ló kàn?
Nǹkan tó kàn ni pé kí Fọlárìn di bàbá àdí àrò, kó ń fún rẹ̀ bẹ̀rẹ̀ sí ní máa lọ dá ọpọn mi, kó máa dá dáná, kó máa dá ṣe nǹkan nu kitchen. Ṣó make sense ni? At what age?
Kí ló fà á tí wọ́n máa ń sọ̀rọ̀ bó ṣe máa ń sọ̀rọ̀ yìí náà? Wàá dẹ̀ máa ṣe bẹ́ẹ̀ nípò tí ẹ̀ gbé ìlú ìrì bíi ipá Amẹ́ríkà ló ti wà kí ń lọ wá ń ṣe báyìí tí ẹ̀ ò dá báyìí. Ó kọjá Ògbómọ̀ṣọ́ yẹn náà ni. Àbá o. Kí ni nǹkan tó fẹ́ kó ṣe ná? Ẹni tó ti padà di bachelor. Àbíyàwó wà lọ́dọ̀ ẹ̀ mọ́ ni? Ẹ ṣé kò ní jẹun ni? Àbí gbogbo eléyìí tó ń ṣe, ṣé kò pè é ju kó lọ sílé ọmọbìnrin kan, kó lọ jókòó síbẹ̀, kí ìyẹn wá máa ṣe oúnjẹ fún un, kó lọ fọ nǹkan míì fún un? Àbí tó bá fọ nǹkan sóúnjẹ fún un, ṣó fẹ́ mọ̀ ni? Ah, kí ló ń tọ́ láti sọ náà?
Tọ̀míwá, Tọ̀míwá, kò bá tiẹ̀ ṣe advice ẹ̀ náà. Wá ìbá sọ̀rọ̀ pé àókè o, ṣe báyìí o, bó tó bá possible ó lè mú lọ sí church ẹ̀ náà.
Kó lọ fi ṣe kí ni bẹ́ẹ̀ o?
Kọ́ pray fún ni.
Oh.
At least wọ́n bá pray fún ìyàwó ẹ̀ sì lè pa.
Ẹ ló ṣe yìí, má bínú, mo ṣẹ̀ṣẹ̀ rí ni ẹnu géètì yẹn náà ni, alẹ́nu géètì yẹn náà ló máa gbà.
Tọ̀míwá.
Adájọ́ sọ pé láyé ń pariwo.
Tọ̀míwá. Kí ló ń ṣe àwọn ọ̀gá yìí?
Adájọ́ sọ pé láyé ń sọ kiri. Signboard.
Táyọ̀.
Ṣàlẹ́jọ́ tẹ́ ẹ gbé wá. Tójúwe ọ̀nà.
Táyọ̀.
Adájọ́ tó sọ pé.
Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ níbí báyìí? Ẹ́ gbogbo àwọn drinks tó wà níbí báyìí kọ́?
A ti tà wọ́n ni mà.
Nígbà tó wà tà ńkọ́? Kí ni reason tó ṣe replace ẹ̀ padà láti inú store? Ẹ́?
Kò sí nǹkan kan mọ́ mà.
Oh my God. Kò sí drinks kankan mọ́ nínú store. Kí ló tó sọ fún mi? Ẹ́ ṣé ó dìgbà tí gbogbo drinks tó wà lórí igbá mi bá tán pátápátá, táwọn customers wa bá náà fẹ́ ra drinks táwọn àríra, òun ló ṣẹ̀ṣẹ̀ máa sọ fún mi pé drinks ti tán? Àbí mi ò understand nǹkan tó ń jà láti ṣe. Kí ni problem ẹ̀ náà? Kí ni problem ẹ̀? Dá mi lóhùn.
Ẹ má bínú.
Ó ti yé mi báyìí pé ó dà pé iṣẹ́ yìí ti sọ ẹ́. Tí iṣẹ́ ìbàdàn ti sọ ẹ́, I better could get the hell out of my shop. Kò fún ẹlòmíì láyè. Àìmọye èèyàn tó ń wáṣẹ́ níta tí wọn ò ríṣẹ́. Ìwọ wá ṣe òfin ṣàfàlà.
Ọ̀rẹ́.
Ah ah.
Ọ̀rẹ́ mi.
Ọ̀rẹ́ mi. Báwo ni? Ṣé wàá pa?
Mo wà okay.
Kálá wọn.
Ọmọ tí mo bẹ mú wá nìyẹn.
Ọmọ ọ̀dọ̀ tí mo ní mo ní. Ẹ́ ọmọ ọ̀dọ̀ tí mo ní mo wá ló ti ga tó mi lórí ìdúró yìí. Eléyà dẹ̀ lè ṣiṣẹ́ báyìí.
Ah, kí ló dé tí ìwọ náà fẹ́nu ara ẹ̀ sọ̀rọ̀ náà?
Madam, màá ṣiṣẹ́ lóko ìlú rẹ̀ ìwọ mèé lagi, mèé sebẹ̀, mèé ramọ̀là, mèé tẹ̀bà, mèé gúnyán, èsùn mélèé ṣe egungun apá mi bẹ́ẹ̀ ló le. Màá ṣiṣẹ́, madam.
Ó ti dà, ó ti dà.
Ọ̀rẹ́, ó tiẹ̀ simple. Tó bá woṣẹ́ bíi oṣù kan, tó bá ríṣẹ́ pé iṣẹ́ ò please ẹ̀, wàá dẹ̀ lè dànù, má bẹ́ẹ̀ gbà mí, ó mọ̀ náà.
Ókè o, torí lòun lè ṣiṣẹ́ o. Àmọ́ lẹ́yìn oṣù kan tí má ti test ẹ̀ tí mo rí pé ọwọ́ eléyìí ò ràn iṣẹ́, èmi ò ní fún ẹ lówó o. Owó oṣù kan ni màá kọ́kọ́ fún ẹ náà anyway.
Ọ̀rẹ́, má ṣe yẹn, owó ọdún kan ló máa san.
Ní ẹni tí mi ò tí test.
Ó máa ṣiṣẹ́, trust me now.
Nídìí ẹ̀, a máa tiẹ̀ a máa mọ bí ṣe máa yanjú yẹn. Ìwọ ní kó lọ gbé ẹrù ẹ̀ sínú mọ́tò. Tó bá dalẹ̀, tá a bá close, àjọ máa lọ lé. Ó yá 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 yá.
Ṣé mo? Ṣé mo?
Báwo ni ọ̀rẹ́ mi?
Ọ̀rẹ́, ọkọ ẹ̀ ń kọ́?
Kí ló mean by that? Ọkọ mi àbí neighbor mi?
Ó dà, níbo ẹ̀ ń kọ́?
Ẹhẹ́n. Ah, wo, akọ̀jọ́ ń gbé lásán ni. Mo ń ṣọkọ tèmi o. Ó ti jẹ́ ń dẹ́rìn pa ẹ́. Tó bá rí nǹkan tó ṣẹlẹ̀ lánàá. Ah, in fact, mo rẹ́rìn rẹ́rìn títí ní mi rẹ́ ní bá mi rẹ́rìn. Ara ilé ẹ̀ lánàá pẹ́pẹ́sẹ̀ bá bọ́ sínú kitchen. Mo ṣáà rí tó gbéwèé kan dání tó ń pe ẹnìkan lórí fóònù. Ó lóun fẹ́ kọ́ bó ṣe ń se oúnjẹ kan, fẹ́ dáná kan. Lọ́yìn yẹn náà ń kọ́ bó ṣe máa sè mọ́ wò pé ìwọ Wàá fẹ́ là. Nígbà tí mo máa wà ní kitchen bẹ́ẹ̀ yẹn, tí mo máa ru àmàlà, tí mo máa ṣe kinní kan, tí mo máa ṣe tó máa lélẹ̀ ròfẹ́, tó máa ṣe bí ọkọ lé mi lórí. Ìgbà yẹn ti kọjá. Nísìnyí ìwọ náà á rí bó ṣe ń rí. Tó bá ní kọ́ lọ pé bó ṣe ń rí, bó ṣe ń rí ẹ̀ gan-an òun lélẹ̀. Ó dẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Wò ó, nígbà tí máa fi ayé su, á kó gbogbo ẹ̀rù á fi mi nìkan lẹ́nu lé yẹn.
Ọ̀rẹ́, ó jẹ́ pa ọkàn ẹ̀ pọ̀ sọ́nà kan, kó bá ọkọ ẹ̀ parí ìjà, kí wàá tọkọ ẹ̀ kẹ́ padà kẹ́ máa gbé gẹ́gẹ́ bí ọkọ àti aya. Ọkọ máa wọn lóde, má máa gbé oúnjẹ alẹ́ ẹ̀fẹ́ fọlọ́gbò jẹ.
Wo sórí nǹkan tí èmi máa ṣe òun lèmi ti sọ yẹn. Èmi ò ní dẹ̀ for now, nǹkan tí màá ṣe ni mo ti sọ yẹn.
Ọ̀rẹ́ mi máa sọ pé mo sọ tèmi o.
Ó má bẹ̀rẹ̀ títí ẹ nìyẹn o. Mo ní kí n fún ẹ ní gist nǹkan tó ṣẹlẹ̀ sí kí ni títí ẹ. Ah, wo bí mo ṣe máa ṣe títí mi nìyẹn, bí mo ṣe fẹ́ ṣe tèmi nìyẹn. Báwo?
Kò tẹ́rọ ara rẹ pa. Gbogbo
Mi ò like ẹ o. Mo mọ̀ pé wọ láti lè o.
Má jẹ́ ń já, má jẹ́ ń já.
Agogo tí ká wákàtí ọjọ́, ká wákàtí mi o sí rere. Agogo tí ká wákàtí ọjọ́, ká wákàtí mi o sí rere.
Gbogbo yìí báyìí, it has to be white always. Gbogbo ìdọ̀tí tó bá ti ní jẹ́ kó white báyìí pátápátá pátá báyìí, òun ni kò mú kò ṣá everything kí gbogbo ẹ̀ kó white padà síbẹ̀. Gbogbo ìdọ̀tí kó make sure pé òun ṣe gbogbo nǹkan tó yẹ kó ṣe nulẹ̀ yìí, òun là fi níjà. Ṣé wàá rí àwọn olórí kórí tó wà mẹ́rin? Wọ́n tí tèmi mo sọ, gate man tèmi mo sọ o. Lórí kejì ẹ̀ kò sí tó kèmí àti ẹ̀. Ṣé ti tèmi gangan gangan tó bá ti gbóúnjẹ fún torí rédèrèdè ẹ̀ pọ̀. Rádaràdà ló máa ṣe káàkiri ilẹ̀. Nǹkan tó fi ẹlẹ́mọ̀ṣọ́ ẹ̀ṣọ̀ kò ní ṣọ. Má bàa rojọ́ òṣì kankan o.
Mẹ́ni bá rojọ́.
Tó bá ṣe ń gbóúnjẹ fún báyìí kò ti wọnú lé. Then mo sọ fún ẹ pé mo ní kó occupant.
Ojúwe ọ̀nà adájọ́ tó sọ pé
Wá sí kéèkì ọ̀gá tirẹ̀ rèé ọ̀gá tirẹ̀ ní ọ̀gá.
Dáadáa tá ò kọbi ara sí.
Wíwí ni mo gbọ́. Mo bá àjẹkọ́ kọjá ẹ̀ òun tí mo sọ fún ẹ pátápátá nípa gbogbo kìíní ni kò ṣe o. Kò fún gbogbo ẹ̀ pátápátá kò ṣà. Iṣẹ́ tí wọ́n ní kò ṣe ni kò ṣe. Lọ́jọ́ ìgbà kò ṣe máa fún òun ni kò máa wá. Tó ti gbọ́ àbójútó ìsinmi lé yìí. O ṣáà ti rí roster tàṣe sínú ilé. Òun ló di Monday, Tuesday, Wednesday. Sori Thursday, Friday, Saturday, Sunday títí di Sunday mẹ́rin ìjọba mẹ́rin èmi mo nìyẹn. Tó bá ti di Monday to Wednesday, jẹ́ káwọn tó gbà sílé kó ṣiṣẹ́. Iṣẹ́ ti tèmi ló wá ṣe nílé yìí. Ṣọ́rọ̀ mi yí ẹ.
Mo mi gbọ́. Mo mi gbọ́.
So nǹkan tó máa ṣe nìyẹn.
Káàbọ̀ sà.
Kó ṣiṣẹ́ ni. Mo rò pórí ẹ̀ ti dàrú. Bóyá ti mọ orí tó ń kí. Dá mi lóhùn.
Bínú màdàmú.
Ẹ́ ṣé òun ló gbé wá sínú ilé tó ń kí? Ah, ó ti yá wèrè ṣá.
Bínú bínú.
Wá bí o, nǹkan tí bá ní kó wá ṣe nílé ní kó ṣe fún mi o. Tó bá kọjá ìyá rẹ, kò tí ì pẹ́jù o. Tó bá jẹ́ pé òun ló fẹ́ gbá àbọ̀dè fún mi, màá tètè dá ẹ padà síbi tí mo ti mú ẹ wá.
Màdàmú mi bínú mi kí mi kí dáàdì.
Dáàdì orí burúkú ò ní bó mo ti dáàdì mú ẹ. Dáàdì òṣì ẹ wò ló wá kiri. Tó bá kọ dáàdì sọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀, ó dẹ̀ wá lọ sílùú yín. Ẹ́ tó bá tó bá mi try rubbish yẹn, èmi tí mo gbà ẹ́ sílẹ̀ yìí, èmi ló máa face. Ṣó ti gbọ́? Pé òun náà dáàdì inú ẹ̀ wo, máa fẹ́ lanu ilé yìí, máa fi iná mọ́ ẹ. Kí ló ṣe, kí ló ṣe bẹ́ẹ̀? Ẹ́ tó bá kọjá ìyẹn wo, má stress mi nílé yìí o. Nítorí tó bá ti bá mi perform nonsense nílé yìí, ah, inú ilé yìí àgbóná mọ́ àtàwọn olórí burúkú tó ń kí káàkiri ilẹ̀. Àbẹ́ máa gbọ́, wọ́n kí òun náà, daddy ń gàká. Ah, kí ló ní gan? Kí ló ní, kí ló ń gbé, kí ló ń gbé, kí ló ń gbé tó ń gbin? Kí ló wà lọ́wọ́ ẹ? Kí ló dá sílẹ̀ tó ní kó wá bẹ́ẹ̀ ṣe party? Ẹ́ wo, by the time I'm through with you in this house, nǹkan tí máa fi ojú ẹ rí inú ilé yìí, gbogbo inú ilé yìí pátápátá gbóná mú ẹ, tó bá yá ẹ.
Sọ́ni bá rẹ̀, sọ́ni bá rìn o, láfi ní mọ̀nà ó má ti ní ṣìnà.
Ń bẹ́ẹ̀ pé àwọn aráabí tọkọ-tìyàwó ni wọ́n.
Láyé ọjọ́ sí, láyé Brown. Ah, ní ilé ẹjọ́ dẹ̀ tí ẹ̀ ń bá mú wọn pé kí wọ́n divorce, èsì wọn máa ṣe sí. Ah, èṣù rèdè líyè, èṣù dẹ̀ ti dé báyìí, èsì wọn máa ṣe mọ́. Ah, tí wọ́n kọjá ọmọ ìyá Haúsá o.
Èṣù rèdè.
Èṣù rèdè o.
Kí èṣù bá dé náà, ìwọ̀n bá nẹ̀rù máa mọ wọn wá ṣèrànwọ́ bí ọmọ orogún sọmọ orogún nínú ẹ̀kú dẹ̀ ká tó o mọ ohun èmi ń wò pé ká bá wò dáadáa, àádẹ́pọ̀dọ̀ ọ̀gá tèmi rò pọ̀ sí jù tí wọ́n pọ̀ pọ́n mọ́ màdàmú lára.
Ah, ó pọ̀ dẹ̀.
Wọn èmi wá wò rí pé tí ó rí pé láàárín èmi àti rẹ ká bá wò dáadáa nulẹ̀, èmi àti rẹ lè dàgbà jù. Èmi àwọn pé sórí gbogbo ohun màdàmú ń ṣe ẹ̀, ó dẹ̀ pọ̀dọ̀ wọn rò pọ̀ sí. Ọmọdé dẹ̀ rẹ̀ mi rò kó ń ṣe wọn. Ọmọdé rẹ̀ ń ṣe màdàmú, experience wọn yìí gbé ní o. Wọn èmi fẹ́ dá lábàdé pé bóyá kémi pé màdàmú gẹ́gẹ́ bí ọ̀gá tèmi, wọ́n sì máa gbọ́nà sí mi lẹ́nu dẹ̀.
Ṣé kí n pè wọ́n pé bó ṣe ń lọ yìí o, èyẹ kó má rí bá títí o, kémi pé wọn kí n fọ gbogbo experience rí yá wa ti rí. Tó bá wò dáadáa wá dípọ̀ ọmọdé rẹ̀ ń ṣe madam, experience wọn kò ìgbélé ọkọ ni. N lè yẹ kó má ṣe báwo. Ká bá wọn sọ lọ́rọ̀ tútù gẹ́gẹ́ bí wọn wà ti rí, ká ti foríṣiríṣi obìnrin, ká ti mọ bó ṣe ń lọ, ká bá wọn sọ pé báyé ṣe ríre, báyé ṣe ríre, èlò báyìí bó ṣe lọ rè, ká bá wọn sọ bóyá gbogbo rẹ̀ adẹ́ta á ti pàṣẹ tiwa á dẹ̀ tòrò.
Ah, Àyíkọ́ndú. Látijọ́ yìí mo ti mọ ẹ̀ láyé, ìnírí àkọ́kọ́ yóò máa kọ́kọ́ sọ̀rọ̀ ọlọ́pọlọ.
Ọlọ́run ló ń tó.
Ìbùkún tí ẹni bó nílàjà.
Ọmọ náà la máa pè
Ọmọ náà la máa pè. Àmọ́ ṣé kí n já ẹ tán?
Ẹ já mi.
Ó sọ́dún mélòó yóò wà nílé kó tó ríṣẹ́?
Ní ṣe pé mo pẹ́ náà rẹpẹtẹ o, ìmú kọ́kọ́ kúrò lọ́dọ̀ Chief Arígbàjó, n kò rò pé mo lójú oṣù 3 lọ kọ́lọ́n tó ṣe eléyìí.
Ṣé wọn á já ẹ tán? Òun padà lọlé.
Lórí pé mo parí ìjà pé kéṣù lọ́nlẹ̀, iṣẹ́ mi tán.
Àwo lọ, ó máa já fọ́, ajá kọ́lọ́kọ́lọ́.
Lórí pé mo sòtọ́ ọ̀rọ̀ pé àpé kéṣù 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 tán, iṣẹ́ tán ni àbí.
Ah, àbí o ọ̀rẹ́. Ah, ìjọba tuntun tí a tún ràn nínú ilé tiwa nìyẹn báyìí o. Ah, ó tọ́ ni, gateman ti di méjì. Bẹ́ẹ̀ ni. Ṣó tiẹ̀ wá rí ọmọ ọ̀dọ̀ obìnrin tó gbà yẹn, tí yẹn bá ṣe mistake kí mi lásán, ó máa nà bíi. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé, ṣo mọ̀ pé agbára tí òfin fún òrùka ó pọ̀ gan. Òrùka ìgbéyàwó, agbára yẹn pọ̀ gan. That's why tí ọ̀pọ̀lọpọ̀ obìnrin ṣe máa misbehave tán bá ti gba òrùka tán. Ah, ìgbà tí ilé ẹjọ́ dẹ̀ ti pín wa lọ́tọ̀ọ̀tọ̀. Tó ń ṣe bó ṣe wù náà ni ó ti mọ̀ pé mi kú láṣẹ lórí òun. Ah, mo mọ̀, Ọlọ́run á gbàkóso. Mo mọ̀ wípé ẹnu ẹ̀ tó fi sọ wípé kí wọ́n tú wa ká yẹn, ẹnu yẹn náà ló máa fi padà sọ nílé ẹjọ́ pé kí wọ́n so wá pọ̀ padà lágbára Ọlọ́run. Ó ṣé jàre. Yeah. No problem, sọ fún kó wá rí mi. Ṣebí gbogbo papers ẹ pé? Kò sí wàhálà, kò sí wàhálà, máa rọ. Kó wá rí mi. All right, take care. Ó ṣé. Yá mi kẹ́gbọ́n.
Ìfẹ́, ìfẹ́, ìfẹ́ mi o.
Desire.
Kò sẹ́lòmíràn bí ayọ̀ ọkàn mi. Kò lè sálábàárò bí rẹ, ìfẹ́ ọkàn
Ìyábọ̀, Ìyábọ̀, mo lọ́mọ ìbọn sí.
Kí kó má pa mí, kó má pa ìfẹ́ mi o.
Kí ló ṣẹlẹ̀? Kí ló dé tí gbogbo inú ilé dọ̀tí báyìí? Ẹ́ ṣé kò yẹ kó ti clean gbogbo inú ilé yìí? Kó tiẹ̀ tó di wípé èmi kan máa bọ́ta nínú yàrá. Mo á wẹ̀ tán pé kí wọ́n á jẹun. Ṣé inú ìdọ̀tí mo ti fẹ́ jẹun? Dá mi lóhùn, kí ló tẹ̀ clean gbogbo inú ilé?
Mo bínú, màdàmú mẹ́sùn.
Kí n máa bínú? Kí ló ṣẹlẹ̀ gangan tó fi tó tí gbogbo ilé fi dọ̀tí tó yìí?
Ẹ èní ni Wednesday ni.
Ẹ̀hẹ́, tẹ́ni bá jẹ́ Wednesday ńkọ́? Ooo, ṣé wọn kí inú lẹ̀ níbi tó ti wá? Ṣé wọn kí inú lẹ̀ níjọ́ Wednesday níbi tó ti wá? Dá mi lóhùn.
Tó ìmọ̀bínú ìyan dádìrí á ní ilẹ̀ kan. Ìmọ̀bínú ìyan neighbor rí òun ní ilẹ̀ kan.
Àwọn onílẹ̀ kàn. Àbí? Ṣe rí o. Tó bá yá wọn á tún ní mo dé o. Tó bá tún yá wọn ní mo tún bẹ̀rẹ̀ o. Ẹ má gbà mí kẹ́ ẹ. Kí ló ń ṣẹlẹ̀ nínú ilé ìbá àbí? Àwọn olóòórùn, àwọn onídọ̀tí òṣìwò ni mò ń bá gbélé iná tí wọ́n mọ the right thing láti ṣe. Ṣé inú ìdọ̀tí láti fẹ́ máa jẹun ni? Àbí ṣé àwọn ònú lẹ̀ ní tọ́ọ̀nù títí wa? Ṣáànù lẹ̀ àbí àkínnílé nígbà tó kàn wá? Àbí kí ni mo fẹ́ ṣe sí gbogbo ilé ìbáyìí? Ẹ̀ẹ́dẹ̀ gbà mí kẹ́ ẹ. Àbí kí ni wàhálà tí mo kóra mi sí iná? Ẹ kí ni wàhálà tí mo kóra mi sí iná náà?
Kò jẹ́ ṣe jẹ́jẹ́, kò tẹ́rọ wá rẹ̀ pa. Gbogbo àfinimọ̀nà kọ́ ló mojú ọ̀nà. Àgógó tí káwákàtí ọjọ́, káwákàtí mi ò sí rere. Àgógó tí káwákàtí ọjọ́, káwákàtí mi ò sí rere. Má jẹ́ gbé ìgbésẹ̀ tí yóò da ọ̀nà mi rú. Kágogo mi ò ṣiṣẹ́ fún rere.
Signboard lójúwe ọ̀nà. Ayùn rẹ̀ yùn mí, ayọ̀ ọkàn mi. Ayọ̀ rẹ̀ yùn mí o, ayọ̀ ọkàn mi o.
Why am I feeling this way tonight?
Mo rántí bá a ṣe ń bára wa ṣe. Ayùn rẹ̀ yùn mí o, ayọ̀ ọkàn mi o.
What kind of weather is this? Bí kí ló bá mi? Àbí kí ló tí mò ń mí sí báyìí náà?
Ara kì í ṣòkúta o, ayọ̀ mi.
At least, ojú tó tí mo ní rí òun lóhùn mọ́ ẹ̀ mọ́ náà. Ah, but it's so hard.
Ayùn rẹ̀ yùn mí o, ayọ̀ ọkàn mi o.
It's so hard. Oh.
Tá bá ń bára wa jà bí ká kúkọ́.
But I want him to touch me tonight.
Ayùn rẹ̀ yùn mí o, ayọ̀ ọkàn mi o.
I need to feel him. Ah.
Ó ń ṣe mí bíi kí ìfarayọlá rẹ̀ ọkọ mi.
Oh.
Ayùnrẹ́yùn mi o, ayọ̀ ọkàn mi o. Ayùnrẹ́yùn mi, ayọ̀ ọkàn mi.
Weather ò lè báyìí o.
Ayọ̀ rẹ̀yùn mi o, ayọ̀ ọkàn mi o.
Ah.
Mo rántí bá a ṣe ń bára wa ṣe. Ayùnrẹ́yùn mi o, ayọ̀ ọkàn mi o. Ara kì í ṣòkúta o, ayọ̀ mi. Ayùnrẹ́yùn mi o, ayọ̀ ọkàn mi o. Tá bá ń bára wa jà bí ká kúkọ́. Ayùnrẹ́yùn mi o, ayọ̀ ọkàn mi o. Ó ń ṣe mí bíi kí ìfarayọlá rẹ̀ ọkọ mi. Ayùnrẹ́yùn mi o, ayọ̀ ọkàn mi o. Ìfẹ́ mi o, kò sẹ́lòmíràn bí ayọ̀ ọkàn mi. Kò lè sálábàárò bí rẹ, ìfẹ́ ọkàn mi. Kíkú má pa mí, kó má pa ìfẹ́ mi o. Eh. Ìfẹ́ mi ò máa gbọ́dọ̀ kú o. Eh. Ìfẹ́ mi ò máa gbọ́dọ̀ lọ bẹ́ẹ̀. Ó ìfẹ́ mi, ìfẹ́ mi, ẹni tí mo fẹ́ràn jù nílé ayé mi. Ayùnrẹ́yùn mi, ayọ̀ ọkàn mi. Ayọ̀ rẹ̀yùn mi o, ayọ̀ ọkàn mi o. Mo rántí bá a ṣe ń bára wa ṣe.
Ọkùnrin máa lọkùnrin máa jẹ́.
Ayùnrẹ́yùn mi o, ayọ̀ ọkàn mi o.
Wọ́n lọ gbéra mi bá Fọlárin. Ah! Orí màmá wú ni.
Ara kì í ṣòkúta o, ayọ̀ mi.
Oh.
Ayùnrẹ́yùn mi o, ayọ̀ ọkàn mi o.
Mo fi yé mi.
Tá bá ń bára wa jà bí ká kúkọ́. Agogo tí ká wákàtí ọjọ́, ká wákàtí mi o sí rere. Agogo tí ká wákàtí ọjọ́, ká wákàtí mi o sí rere. Má jẹ́ gbé ìgbésẹ̀ tí ó dá ọ̀nà mi rú, kágogo